Ìlà ń ṣe lé wa. Àwa lọmọ Odùduwà.
Adé tó ń ṣeré ọba.
Ení bí ení ni ọmọdé ń kawó.
Èjì bí èjì yẹn nìtayọ̀ àwọn àgbà. Ìpàdé gbogbogbò ìkọkàndínlọ́gbọ̀n ẹgbẹ́ ọmọ Yorùbá ní àríwá ilẹ̀ Amẹ́ríkà, ẹgbẹ́ tó gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ nínú àṣà, ìṣe àti àgbéga ìlọsíwájú ọmọ Yorùbá.
Ọjọ́ Àlàmísì, ọjọ́ 13 oṣù keje ni ètò bẹ̀rẹ̀, tí àwọn ọmọ ẹgbẹ́ lẹ́lẹ́ka òjẹ̀ká ó máa wọ́ gẹ́rẹ́gẹ́rẹ́ ìlú Philadelphia, ìyẹn ibùdó ètò.
Lọ́jọ́ Jímọ̀ ní ìṣíde ìpàdé. Mayor Philadelphia ni ó bá wa ṣíde kó lè bá a dòun.
Ọjọ́ náà gan-an ni ìpàdé NEC. Alẹ́ Jímọ̀ náà ní alẹ́ rẹ̀bẹ̀ tí a ó tẹ pẹpẹ àṣà ìbílẹ̀, àwọn ọ̀dọ́ ó dára.
Ọjọ́ Sátidé ni àṣekágbá pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́kan-ò-jọ̀kan.
A ó jó, a ó yọ̀, kódà àwọn ọmọ wa ó tún gbẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́.
Bàbá àṣàlẹ̀ ètò ní Kábíyèsí Aróyin Kẹ́yè Ọ̀ràngún Òkèlá, Ọba Adédòkun Abọ́lárìnwá.
Ẹsẹ̀ girigiri ní Clarion Hotel, Philadelphia International Airport, ọjọ́ 13 oṣù keje di ọjọ́ 15. Fún ìbéèrè, ẹ pè 856-316-8568.
Tàbí 267-205-8571. Èmi ò débẹ̀ o,
wọn ò ní tójú mi yàn mí mẹ́bọ.